Hello, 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 ẹ̀yin èèyàn mi. Mo tún gbé tuntun wá. Tí etí gbọ́ yín, etí tí ẹ máa fi gbọ́ kò ní di olórúkọ Jésù. Ẹ̀hẹ́n. Ah, awuyewuye tó ń lọ ní online láti ẹjọ́ yìí. Ah, kíní kan, Ashley o, ìyàwó kábíyèsí, ìyàwó Ọọ̀ni o, ó lọ sí UK o. Ṣé mọ̀ pé UK base ni? Ó lọ sí UK, ó gbọ́mọ lọ. Wọ́n ní kó wá ṣorò lé ìgbádà kòdò kò ṣe. Ojú ti àwọn ẹlẹ́gàn, ojú ti tì wọ́n o. Ashley ìyàwó Ọọ̀ni, bó ṣe padà dé nìyẹn bíbà. Ẹ wá wo ayẹyẹ. Hey, everybody, gbogbo ìlú tán níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ pé Ashley ti dé. Ashley wá prove wọn wrong pé ẹ̀yin kẹ̀. Màá sọ fún yín pé ọmọ mi, ọmọ ọkọ ni, ọmọ kábíyèsí ni. Ó máa dé bíbà. Ojú máa ti àwọn ọlọ̀tẹ̀. Gbogbo àwọn tó ń sọ̀sọkúsọ, ojú máa ti tì wọ́n. Ojú ti tì wọ́n. Lọ́ bá ní pẹpẹ sí o. Bí Ashley ṣe dé láti UK nìyẹn o. Mo sọ fún wa. So wọ́n wá ń ṣe party bíbà lénìí. Oh my goodness. Oh my goodness. Wípé èmi ò tí ì rí irú ẹ̀ rí o. Kábíyèsí ṣe party pé Ashley gbọ́mọ òun, ó pàpà gbọ́mọ òun padà sáàfin wá bá òun. Ah, wọ́n ti gbé ọmọ lọ sínú inú ilé àṣẹ o. Wọ́n ti lọ sàmì sọ́mọ yìí lára, sàmì lóríṣiríṣi gẹ́gẹ́ bí ìṣe àwọn ọba pẹ̀lú àwọn ọmọ ọkọ, àwọn ọmọ gidi original ọmọ ọkọ. Òun náà ṣe fún ọmọ Ashley. Ashley prove gbogbo wọn wrong pé yes, ọmọ òun ò ń ṣọmọ àlè o. Ọmọ ọkọ lọmọ tòun. Ah, in fact, ó yẹ Ashley. Ó yẹ òun àtọmọ ẹ̀. Ah, Olúwa ṣeun. Orí mi wú, inú mi dùn. Lánàá tẹ bá ti rí ìgbà tí ijó ti lù, tí ijó ti lù náà gbé, wọ́n gbé láti, Ọlọ́run ló mọ ibi tí wọ́n ti ń lùlù yẹn bọ̀ tí wọ́n lọ welcome ẹ̀ láti, ó dàbí pé ìgbà tó wọ̀ inú ìgboro tàbí ìlú Ifẹ̀. Tẹ bá rí mọ́tò, wọ́n tò lọ bí ẹni. Wọ́n tún tò lọ bí pé wọ́n ń ta mọ́tò. Pé in the name pé Ashley ti wọ̀lú, ó ti padà sí ààfin ọba pẹ̀lú ọmọ, ó máa pẹ̀lú ọmọ ọba. Ó ga o, ó ga o. So Tádéníkáwò tún ti ní ẹnì kejì àbúrò ọkùnrin pé kì í ṣe Tádéníkáwò nìkan dẹ̀ ní ọmọ ọba. Àbúrò ti lábúrò ọmọ ọba. Àsìkò tí ọmọ Ashley náà tún ṣe wọ ààfin, wọ́n máa mọ̀ sí rere pẹ̀lú ọmọ Ashley àti ọmọ olórí. Tádéníkáwò kú oríire o. Ìwọ náà ti gbàbúrò. Olúwa ṣe. Inú kábíyèsí máa dùn. Tẹ bá pé inú ṣe é ṣí ni, inú kábíyèsí ó kàn funfun nẹ̀nẹ̀nẹ̀ tí inú ẹ̀ dùn. Ah, kábíyèsí náà ti try o. Òun gan ti la ogun kọjá níbi awuyewuye. Àwọn èèyàn máa ń sọ̀sọkúsọ. Nǹkan tó ju wọn ò rí wọ́n á sọ. But we thank God. We thank God pé adùn ló ń gbẹ̀yìn ewúro. Inú kábíyèsí, inú ẹ̀ dùn, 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 dùn. Tẹ bá rí, party yẹn máa lágbára. Bí ìgbà tó ń jẹ, ẹ wo ọmọ kékeré yẹn tó ń ṣe, wọ́n ṣe party nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀, orò tó fẹ́ ṣe fún tẹ́lẹ̀, tó ní kí Ashley gbọ́mọ wá kó gbọ́mọ. Àwọn kan ní kó má dá lóhùn pé bóyá kì í ṣe kábíyèsí ló bí fún, but kábíyèsí ti wá sọ fún gbogbo Nàìjíríà pé ó ti wà ní gbogbo Nàìjíríà pé òun ló ní ọmọ tí Ashley gbé lọ o. Ashley dẹ̀ ti gbé ọmọ ẹ̀ padà. So wọ́n ti ṣe orò. Tẹ bá wo party ńta, ẹ wá wo party ní agboolé kábíyèsí. Ibi tí wọ́n ti ń ṣe, tí wọ́n ti ń welcome. Ah! Ẹ ti mọ̀ pé lóòótọ́ lóòótọ́, ọmọ lọmọ, ọmọ ọkọ ni ọmọ Ashley tó gbé wá padà sí kábíyèsí o. Pé kábíyèsí ó dẹ̀ gbọ́ ọmọ yín o láti prove àwọn tó ń parọ́ pé bóyá òun ti gbọ́ ọmọ sálọ. So Ṣé rí nǹkan tó tiẹ̀ wá yà mí lẹ́nu jù? Ìyẹn ò wá tán síbẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé bọ́n ṣe gbé ọmọ lọ sínú ilé àṣẹ tó lọ ń súre fún, tó lọ ń ṣe gbogbo ètùtù tó yẹ gẹ́gẹ́ bí ọmọ ọba. By the time tó wá gbé ọmọ yẹn padà báyìí, tí kábíyèsí jáde, ìgbà tó fi gbé ọmọ yẹn wọnú ilé àṣẹ, tó ti lọ ń ṣe oríṣìíríṣìí, wọ́n ti ń ṣe, ẹ wá wòran, ẹ wá wòran, ẹ wá bọ́ ọmọ yẹn bí Ashley ṣe bọ́ síta nìyẹn. Ṣé rí bí gbogbo èrò ṣe pọ̀ bí ilẹ̀ bí ẹní? Bí èrò ṣe pọ̀ ńbẹ̀ yẹn bí ilẹ̀ bí ẹní. Ha! Ẹ wá wo, ẹ wá wo Ashley, bá Ashley ṣe, bó ṣe kí gbogbo wọn ní kọ̀ọ̀kan, ìkọ̀ọ̀kan, ìkọ̀ọ̀kan, ìkọ̀ọ̀kan. Bí bẹ́ẹ̀ yẹn ṣe thousands of people. Ah! Ashley kan lọ́mọ gbogbo wọn ló ń dúpẹ́, ló ń dúpẹ́, ló ń dúpẹ́. Kò tí ẹ ṣe gbéraga o. Láìpẹ́ àwọn kan wọ́n máa ṣe bí pé wọ́n ń yàgbẹ́. Wọ́n máa ṣe bí pé bóyá wọ́n ń ṣe nǹkan kan, wọ́n máa ṣe ìgbéraga. Wọ́n á máa tẹ̀lẹ̀ ṣoṣooṣo. Ah! Mo like girl yẹn. Ṣé mo pé ó bẹ? Bó ṣe bẹ nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní kí gbogbo wọn, tó bẹ̀rẹ̀ sí ní kí gbogbo wọn, tó bẹ̀rẹ̀ sí ní ṣọ̀yàyà, tó kiss wọn, tó ṣe gbà, tó embrace wọn. In fact, orí mi wú. Ah! Ọmọ lọmọ yẹn. Ashley break a record. Ó break a record. Báwo ni kábíyèsí ò ṣe ní love irú àwọn ọmọ bẹ́ẹ̀? Ẹ wo irú Naomi. Naomi tó dúpẹ́, tó sọ pé respect ẹ̀ báyìí pé kò sẹ́lẹ́gbẹ́. Ọgbọ́n, ìmọ̀ àti òye àti ọ̀rọ̀ Ọlọ́run tó gbilẹ̀ nínú ẹ̀. Ah! Ṣé rí? Ṣé rí tí Ashley ṣe ní ìtòdé yìí? Oh! Bó tí ẹ jẹ́ pé àwọn tó kù, wọ́n lè máa, àwọn olórí ẹgbẹ́ kò tí ẹ rí iṣẹ́ rán wọn, bó ṣe ń kí gbogbo wọn tó ń yọ̀ tínú ẹ̀ ń dùn táyọ̀ ẹ̀kún ẹ ti mọ̀ pé nínú rere náà lòun. Ashley, má lọ kẹ́gbẹ́ kẹ́gbẹ́ o, má bá àwọn olórí ìkà, má bá wọn ṣẹgbẹ́ o. Ọlọ́run ti kó ẹ yọ, ìwọ ti ní ọmọ tí ó ti kógo já o. Pẹ̀lú gbogbo wọ́n ṣe pariwo pé o ti gbé ọmọ sálọ, ó tiẹ̀ tí wá proof fún wọn pé ọmọ ẹ ò kí ń ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni, ọmọ kábíyèsí ni, torí ẹ ló ṣe gbé ọmọ kábíyèsí padà wá fún wọn. Tínú ẹ dẹ́ dùn, wọ́n wo gbogbo ayẹyẹ tó ń ṣe fún ìwọ àtọmọ ẹ. So, pé Ashley, kó jọ́ o, kó ṣe bí ọmọ ọkọ o. Kábíyèsí ti pọ́n ẹ lé, ìwọ náà tọ́jú kábíyèsí o. Kí gbogbo yín kẹjọ máa yọ̀tọ̀ mí ní ààfin o. Kí inú yín máa dùn, káyọ̀ yín kún o. Kẹ́ tọ́jú àwọn ọmọ yín, Ọlọ́run á bá yín tọ́jú àwọn ọmọ yín o. So, ẹ jọ̀ọ́, Ashley, Ashley náà ni olórí Ashley. I love you. Mo ti ẹ like nǹkan tó ṣe, ọmọ dáadáa ni ẹ o ṣá, ó wúyàn lórí. Ẹ wo bí gbogbo àwọn tó wà lágbo yẹn tó kí wọn kárí, kárí, kárí. God bless you. Bó ṣe ń ṣe ni kó máa ṣe o. Ọlọ́run á wó àwọn ọmọ yín papọ̀ o. Agbára Ọlọ́run. Ìyanu á ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ fi sí comment section. Kẹ́ wo bí Ashley, kẹ́ bá dúpẹ́ lọ́wọ́ Ashley pé kó káàbọ̀. Ó kú ọjọ́ mẹ́ta o. Ó kú ewu ọkọ̀. You are welcome. You are a lucky woman. I love you, Ashley. Mwah. Ẹ ṣé ẹ̀yin èèyàn bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá fi sí comment section. Bye.